Hello everyone, welcome to Toyeen Talks. Wow. How are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
It's Ibadan's turn this time around. So ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ kú oríire o. This is me inviting every Ibadan child. We are targeting 5,000. That's our target. So once it's 5,000, we may not be able to accommodate. So first come, first serve. Ìwọ ìyá tó ń gbọ́ mi, ìwọ bàbá tó ń tẹ̀ ń gbọ́ mi, ẹ jẹ́ ká máa fi ọ̀wọ̀ sí Yorùbá là ń sọ sí. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá tẹ̀ ń gbọ́ mi, àsìkò ní fún yín láti rí pé àwọn ọmọ yín wọ́n dárayá, wọ́n á jẹ, wọ́n á mu. I love children. I love being around children. There's just something about them, their purity. God loves them. Ọmọdé ò lẹ́ṣẹ̀. You can't find children hating on another person. They are just children. And so because of that, let's come together and support them. We are going to Ibadan this time. I must say that Ibadan is the biggest and largest city that we have been to in Southwest. So it's the first of its kind for us. Yes, we've done several outreaches, but this time around, it's Ibadan. And we are expecting God to come through and come big for us. We are coming. Come out. Now it's about time to talk about the venue. Our venue this year in Ibadan is Islamic High School, Bashorun. That's where we'll be 10 a.m. Prompt be there. 10 a.m. on the dot. In fact, you can come before 10 a.m. The place is opened. 10 a.m. you are there. First come, first serve. You know how it is now because.
Thank you for watching Amori Ọmọlára Láyọ̀. Thank you. Ọmọ oníṣàgbàkó lágbára Ọlọ́run. Yes, ó fẹ́ ṣe ọdún fáwọn ọmọdé, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ ní ọ̀tún lósì níwájú, ebi ìyá kan kó ọmọ mẹ́sàn-án wá, kó gbogbo ọmọ ará inú ilé wá. Ṣé gbogbo àwọn ọmọ yẹn gangan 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 ni wọ́n lè gbọ́ ohun tí ò ń sọ ni? Àní fúlàní ṣẹ̀ṣẹ̀ sí lágbára Ọlọ́run. Ẹrù tí kò kù ṣe tàbí àmọ́ wọn ò ní jọ gbé ká èmi àti ẹ mọ́lé. Ọdún ayọ̀ la máa ṣe o. Ẹ ṣé gan. Thank you for watching Amori Ọmọlára Láyọ̀. Love you. See you. Bye bye.